أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọkùnrin nínú àtobìnrin, wípé àlàáfíà Ọlọ́run ó yà jẹ́njẹ́ tán rẹ̀ kó bá dúdú wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlọ́run jẹ́ aṣọ́pọ̀ jimá láyé, kó má fèyí ṣe àṣemá wa. Oore téyìí bá lọ́wọ́ wa, ìyẹn jímọ̀ tèní, ọlọ́mọdé ọ̀parẹ́ kó dórí àwọn ọmọ ọmọ wa. Àwọn mìíràn tá a tún fọkàn béèrè lọ́dọ̀ Ọlọ́run, tá à ń fa hàn béèrè ní kọ̀rọ̀ àti ní gbangba, kó má ṣàfilé wa lọ́wọ́, kórí ayé wa kó má di tálkì àmọ́ wa lọ́wọ́, kó jẹ́ àbáyọ̀nù Ọlọ́run pàdé. Má gba Ìsìláàmù yìí lọ́wọ́ wa, Ọlọ́run má gba ìmánì lọ́wọ́ wa, má lé wa kún, jẹ́mi owó gùn. Ní jímọ̀ àlùbáríkà tèní, màá máa rán ara mi létí, màá dẹ̀ máa pẹ̀yìn náà sákìyèsí wípé ìgbàgbọ́ wa nínú Ọlọ́run, ẹ má jẹ́ àjọ lẹ̀ o, ẹ má jẹ́ àjọ lẹ̀ o, ẹ má jẹ́ àjọ lẹ̀. In tó ní value jù lára wa lórí ilẹ̀, tíyẹn bá ń bẹ lórí ilẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, nǹkan tó ní value jù lára ẹ̀dá náà ní ìgbàgbọ́. Tó bá ti get it wrong, ó já síbi tó lérò wájú Ọlọ́run. Ọlọ́run sọ ní Al-Qur'an ní pé fama dhannukum bi rabbil alamin. Kí lẹ fọlọ́run ọba pé ọba tó dálé ayé? Kí ni ìgbàgbọ́ rẹ nípa Ọlọ́run? Kí ló dì mọ́kàn nípa Ọlọ́run? Torí ìgbàgbọ́ náà la fi ń ṣe dodo tá à ń ṣe. Ìgbàgbọ́ la fi ń ṣe wàhálà nídìí ẹ̀sìn. Ìgbàgbọ́ kódà la fi ń ṣayé. Ìgbàgbọ́ ni choice wọ ò fi jọra wọn. Wọ́n ní world view wa yàtọ̀ síra wọn. Kí ni world view mi? Kí ni world view tiẹ̀ náà? Ojú ò ní fi ń wọlé ayé? Èmi ń wo ilé ayé gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ̀ ń dá tó lólúwa. Mò ń wóra mi nínú ayé gẹ́gẹ́ bí ẹrú tólúwa rẹ̀, tọ́gà rẹ̀ ó pa aláṣẹ. Ọ̀gá rẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ júwe fún rìn síbí mọ́ rìn síbí. Ìwóra mi ń pè mí mọ láyé mi, ẹrú ni mí, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa mí láṣẹ ni, ibi ni kò dé mọ́ débi. Ọmọ ọ̀dọ̀ tá a mú wọlé, àwọn aṣọ ibi tí ọmọ rìn sí fún, ibi tí ò ní rìn sí. Bí èmi ṣe rò pé mo jẹ́ láyé nu, ẹlòmíì ò gbà bẹ́ẹ̀. World view wa ló yàtọ̀. Nínú ẹ̀ ní doctrine ti ń jáde tá à ń pè ní ìgbàgbọ́. So ń láti máa check ìgbàgbọ́ rẹ time to time. Tó bá ti fail, ìṣesí rẹ náà yí padà. Ọ wà lọ bọ́lọ́hún, yóò wá yà ọ́ lẹ́nu pé ọ̀tọ̀ ní tó fọlọ́hún pé ọ̀tọ̀ ní tó bá pàdé. Ọlọ́mọ ṣe wá ládọ́run mọ́tọ́. Al-imanu bil qadar, ìgbàgbọ́ nínú kádàrà, nínú ìpìlẹ̀ṣẹ̀ṣẹ̀ àti gbòǹgbò ẹ̀sìn Islam ló wà. Kó gba kádàrà gbọ́. Sẹ́ńpẹ́ lómi ò lè tiẹ̀ gba ipá yé ilẹ̀ ní tọ́da, world view rẹ̀ yàtọ̀ sí tiwa bí ó ṣe ṣayé ọ yàtọ̀ sí tiwa, á lè ṣayé bákan náà láéláé. Torí òun ò wo ayé yìí gẹ́gẹ́ bí ibì kan tá à ń gbà kọjá lọ bòmíì. Òun wò bí final destination ni, kó ní láti maximize benefit rẹ̀ ń bẹ. So kò ní take care easily bí mi ó ṣe kàn wí pé ìjọ mélòó mo fẹ́ lò láyé, ó níbi tí mo ń lọ. Abẹ́ni tọ́gbà ìpọ́ ọmọ Ọlọ́run lòun, òun ìṣerú Ọlọ́run. Ṣe é mọ̀ pé yóò fẹ́ yàyọ̀ pọ̀ra tọmọ ọmọ yọ̀ sí baba lọ́rùn? Òun ti gbà pé baba lọ́lọ́run jẹ́ sóhun, èmi gbà pé ẹrú mọ jẹ́. So submissiveness yẹn á yàtọ̀ síra wọn. So tó bá dijọ́ àkìyàmọ̀, ó wá lè bọ́lọ̀ ń pàdé pé nù àṣọlọ́run ò tiẹ̀ lọ́mọ, yóò wá yà lẹ́nu. Fama dhannukum bi rabbil alamin náà. Wọ́n náà yẹra rẹ̀ wò nípa kádàrà. Àwọn àṣà nínú àwọn ìgbàgbọ́ ó wá bá wa láti inú àṣà tó yàtọ̀ sí ìgbàgbọ́ Islam nípa kádàrà, tí ń gba ọ̀dọ̀ àwọn aláṣà Yorùbá, tí ń gbàbẹ̀ wọlé sí wa lára táyé fura, ń gbanú fíìmù Yorùbá wọlé sí. Ẹnìkan ló gbórí kalẹ̀ lọ́kọ̀ fíìmù. Ó lè ní làákà inú, ó lè má ní làákà inú, eré rẹ̀ lè pé, eré rẹ̀ lè má pé. Kò sì sẹ́ni tí ń gbé fíìmù yẹn yẹ̀wò ń pé ní gbé yẹ̀wò pé ẹjẹ́ á wò nípasẹ̀ Kùránì àtàdísì tí fíìmù yìí bá làákà ìmọ̀. Wọ́n produce tiwọn náà, what up to you. Lẹ́yìn tó bá wò tán, ìwọ máa wá mú ìgbàgbọ́ ńbẹ̀, ó rò pé òun rí ìrírí ayé, ó tún wò míì, ó tún mú ńbẹ̀, ó máa wá mú jàǹkárí wọ̀ káàkiri débi tọkàn rẹ̀ ó wà kún pẹ̀lú àwọn ìdọ̀tí tó fẹ́ gbé pàdé Ọlọ́run ọba jọ́ àlùkìyàmọ́. Kìí sì wọ̀kú ọ̀tán wọ̀ bí fíìmù ló burú jù. Kìí sì ṣe èyí tí wọ́n wọ̀ ká tí àwọn olórin, àwọn náà ń pass message, àwọn náà ń dàgbà gbọ́rú. Kìí ṣe bá ṣe ń kọrin ní ló burú jù. Èyí tó jágbá kò jù nínú tẹ́ǹṣì tí wọ́n fi ń pa wá lára, òun làwọn message tẹ́ ń gbé wọlé láti inú orin, láti inú fíìmù àti ní láti inú àwọn àṣà tí wọ́n máa fi dáṣà tá ní àṣà Yorùbá ni, ìgbàgbọ́ Yorùbá ni. Ọ̀rọ̀ kádàrá là ń sọ yìí nísìn. Tí Yorùbá bá pè, wọ́n lè pè lákúnlẹ̀ yàn. Ẹ dákun, sáà mọ́ kúnlẹ̀ yàn ni. Ẹ sọjọ́ tá a kúnlẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣé ẹ kí wọ́n gbà péjọ kan bẹ́ẹ̀ tá a lọ kúnlẹ̀ wájú Ọlọ́run ká tó wálé ayé pé Olúwa mi ò?
Fíìmù Yorùbá nù. Olúwa mi ò ní hò ó, mo fẹ́ lọ ilé ayé. Kí lo fẹ́ lọ ṣe? Yóò ní mo fẹ́ lọ lówó. Ṣe ń kóhun níyàn òun? Ṣé bá a ti mọ yàn nù? Ṣé gbàgbọ́ mùsùlùmí nù? Tó o bá ti bá wọn gbà á bẹ́ẹ̀ pé process tó bá wá lé ayé nù. Fama dhannukum bi rabbil alamin. Ó ti ṣírò, ó ti ṣì gbàgbọ́, ọ̀ bọ́lọ̀ níbi tó lérò. Ká má bàa dádọ́run mọ́tọ́, ká má bàa jẹ́ni tí ó ṣe Ọlọ́run ọba pè, la fi múra tí wá fúnra wa nípa kádàrà, nípa tí wọ́n ń pè ní àkúnlẹ̀yàn, nípa tí wọ́n ń pè ní àyànmọ́. Ǹjẹ́ wọ́n ti ẹ̀yàn mọ́ wa ni? Àbáwà là ń yàn fúnra wa gbàtà délé ayé. Yorùbá ò ní tíra tí ń kà. Ọgbọ́n, àgbà, òye ni wọ́n dà papọ̀ tí wọ́n ń pè láṣà fún wa. Ìyẹn kọ́ lágbè bọ́ lọ́wọ́. Kí lọ́lúwa sọ? Bó lọ́lọ́run tó ṣètò gẹ́gẹ́ ṣe ṣe é? Kí ló fi rán àwọn òjíṣẹ́ rẹ̀ sí wa? Ìyẹn ló yẹ kí mùsùlùmí òdodo àtolùgbàgbọ́ òdodo dì mọ́kàn. Ǹjẹ́ nìkan lè lo kádàrá ẹnìkan? Àwọn àṣàkáṣà tó máa bá wọn dání. Kádàrá tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ní bọ́ lò lọ́wọ́? Títa ni wọ́n ń lò. Ǹjẹ́ a lè gbé kádàrá táyé ká gbé fún Kẹ́hìndé pé tẹ́lẹ̀ yìí kún dáadáa, ẹgbàá ẹgbẹ́ ìfẹ́lẹ́ yìí? Àwọn tí fíìmù Yorùbá ń gbé sí àwọn èèyàn lọ́kàn kọ́ wọn pé wọ́n máa gba kádàrá ẹnìkan fẹ́ nìkan, ẹnìkan ń lòràwọ̀ ẹnìkan. Unfortunately, àwọn kan pera wọn láàfa, wọ́n ń dojú tì wá, ìbànújẹ́ wọn jẹ́ fún wa gbogbo ọjọ́ tá a bá rí wọn. Àwọn tá a mọ̀ náà ní tán mọ̀ wá. Wọ́n bá bọ́ sórí mídíà, àmọ́ gbé máìkì fún wọn pé ṣe wáàsí, ìsọkúsọ gbáà, ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ tí ó bá làákàyè mu. Wọn ò ní tọ́ ọba lo ògo rẹ̀, wọ́n bọ́ lò ó. Ògo tẹ́lómi ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, ògo ẹnìkan ni wọ́n bá lò ó ní. Tẹnìkan ní ń lò, kì í ṣe tarẹ̀ ẹni tó ní ọmọ lò, àti gbogbo ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ tó tako ìgbàgbọ́ tí ó pilẹ̀ ìgbàgbọ́ ẹ̀sìn wa. Wọ́n fẹ́ sọ tuntun, wọ́n fẹ́ kàn gborí kalẹ̀ kí wọ́n sọ tí yóò mú yín mírí báyìí pé ẹni yìí, ọ̀rọ̀ tí ó tuntun létí, tí ó bọkàn jẹ́. Kí lè tá a fẹ́ mọ ọ̀ṣọ́ jù yọ lọ́ṣọ̀ lọ? Kí lè tá a fẹ́ mọ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ? Tí a fẹ́ mẹ̀sìn yìí, a fẹ́ máa yé yìí gbẹ́jọ́ lọ́n tó dáa lọ. Bó lọ́lọ́run ṣe júwe kádàrà? Olúwa bá àlekè ọlá ó ní wa ma asaba min musibatin fil ardi wala fi anfusikum. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọ, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, àti yìí tó ṣẹlẹ̀ tó dùn mọ́, àti yìí tó ṣẹlẹ̀ tó bà ọ́ nínú jẹ́ lérí ilẹ̀ yìí, wala fi anfusikum, àti yìí tó ṣẹlẹ̀ nípasẹ̀ àfọwọ́fà rẹ náà nínú ìgbésí ayé rẹ, illa fi kitab, àti kọ́kọ́ kọ́ kalẹ̀, àti kọ́kọ́ kọ́. Nǹkan pè ní kádàrá nìyẹn o. Wọ́n lo kádàrá mi. Tẹ́ ẹ bá gbọ́ tẹ́lẹ̀ mi bá ń wí báyìí, máa ń pè sí ọ̀gbádùn ni wọ́n sì lo kádàrá rẹ̀. Tó máa ń tán pè ní kádàrá, ó ń dàbí ìgbà pé oúnjẹ kan tán dì sí sánmọ̀ níjọ́ tí kálukú bá ń bọ̀ wálé ayé, Ghana must go tí wọ́n gbé fún kálukú pé ntọ́mọ̀ jẹ tọ́mọ̀ mu ní o, tó bá délé ayé ní jẹ́ kádàrá. Ní ti ń jẹ́ kádàrá kọ́ yẹn o. Bóyá o mọ̀ tẹ́lẹ̀, ní ti ń jẹ́ kádàrá kọ́ yẹn. Kádàrá ni ìmọ̀ t'Olúwa ti mọ̀ kó tó dálé ayé lórí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé títí tá yóò fi pa gbogbo tí yóò ṣẹlẹ̀ pátápátá, àti yìí tí ò ní ṣẹlẹ̀ náà. Tó bá ṣẹlẹ̀, bó ní ọ̀bá rí? Kò ní ṣẹlẹ̀, àmọ́ ká tiẹ̀ wá pé yóò ṣẹlẹ̀ ní, bó ní ọ̀bá rí? Lágbájá ò ní lówó, ká tiẹ̀ pé yóò lówó ni, bó ní ọ̀bá ṣe rí? Gbogbo ẹ̀ pátápátá nítorí pé kádàrá nù, ìmọ̀ nu. Ìmọ̀ yẹn lọ́lọ́run wá document, al-ilmu, nítorí pé kádàrá nù. Kọ́ máa wo bó ṣe bá làákà ìmú kọ́ sọ pé wọ́n lo kádàrá rẹ̀. Ṣé ó sọ pé wọ́n ń lo ìmọ̀ Ọlọ́run? Kò tiẹ̀ make sense gan lásán pé kán tiẹ̀ pèdè jáde kọ́ bá làákà ìmú, kò bá ìlàákà ìmú ká tó sọ gbàgbọ́. Tó bá ti mọ̀ túmọ̀ kádàrá ń sì gbé yẹ̀ wò, ìmọ̀ tọ́lọ̀ ń mọ̀ nígbà tí ò tí ì dálé ayé, tí ìmọ̀ yẹn tó wá pa kálámù láṣẹ pé ó yá, kó document ẹ̀, marhalatul kitaba nù, ọkọ̀ gbogbo ẹ̀ kalẹ̀, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátápátá, gbogbo ohun tí ó ṣe ọ́ àti tó ṣe láyé pátápátá, wọ́n kọ kalẹ̀ níjọ́ tí wọ́n ti ṣẹ̀dá rẹ̀. Kódà àwọn ìdá sánmà àtìlẹ̀, wọn ìdá màláìkà kankan, wọn ìdá àlìjẹ̀nu, wọn ìdá ẹranko, wọn ti dẹ̀dà. Àdá kọ́làmù, àwa ní kí kọ́làmù àti gègé, gègé àti tákàdá, kí wọ́n kọ kalẹ̀ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátápátá. Kọ́ wá wábi tá a ti ń kún lẹ́yìn nísìn. Níbo nínú process tá a dákọ̀ yìí nísìn, níbo làkún lẹ́yìn wà ń bẹ̀? Orí tí mo mú wálé ayé, níbo ló ti gbórí wá? Níbo wọ́n ti ń ra orí lóde ọ̀run pé wọ́n máa ra orí, kó orí olówó ló fẹ́ gbé wá, orí kíní kan ló gbé wá o. Ẹ má jẹ́ kí ìgbàgbọ́ máa da ìgbàgbọ́ ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ kó máa da ìgbàgbọ́ ẹ̀sìn wa láàmú. Àwọn bí kí àwọn àyè wọ̀nyí, àwọn èèyàn tí ì rí bí ṣe yàtọ̀. Olórin ó compose orin, ó lè pèrè lólórin Islam gan.
Kó fi Islam kún orin tó ń kọ. Sábà pé máa wọṣọ aṣọ mùsùlùmí, bẹ́ẹ̀ lómi wọ jàlábíà nígbà tó fẹ́ kọrin, àbẹ́ lómi lo ìjáàbù kan, ó ti fọkàn sí pé dúdú tóun bá wí náà on behalf Islam lòun wí. Lóhun tí sì ń sọ̀rọ̀ yìí, kò mọ Kùránì, kò mọ àdìsí kan. Inú tọ́ílẹ̀tì ní inspiration kan ti wá fún ọkọ̀ ọ̀lẹ̀, ó dẹ̀ lọ studio, ó dẹ̀ lọ wí. Wọ́n sì lọ lórin Islam nù n tí ń wí represent Islam, wọ́n sì ń ba ìgbàgbọ́ jẹ́ máwọn èèyàn la. Tó bá sùn, ò ní wọ́n gbà kádàrá rẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn kan máa lò wọ́n lójú ọ lọ àti gbogbo irú àwọn rádaràda ọ̀rọ̀. Nǹkan àwọn ọmọbìnrin aṣẹ́wó yẹn, wọ́n ti lo kádàrá rẹ̀. Wọ́n yìí lo kádàrá yẹn, wọ́n lè sàṣì o, wọ́n lè ba nǹkan jẹ́ lára ẹ̀ o, àmọ́ pé wọ́n lo kádàrá rẹ̀ nà, wọ́n yìí lo kádàrá yẹn. Ìmọ̀ ní ń jẹ́ kádàrá. Olúwa ní ìmọ̀ yẹn, ó wá document ẹ̀ kalẹ̀. Gbà tó document ẹ̀, ó fàṣẹ sí i pé mo fẹ́ kó rí bẹ́ẹ̀. Òun ni màṣíà, mo fẹ́ kó rí bẹ́ẹ̀. Yẹn ni pé kì í ṣe pé yóò rí bẹ́ẹ̀, àmọ́ kò tẹ́ mi lọ́rùn, àmọ́ kí mo á fẹ́ ṣe sí i. Ọlọ́run kọjá kí mo á fẹ́ ṣe sí i, ó tẹ́ ẹ lọ́rùn kó wá sí mo ṣe bẹ́ẹ̀. Òun ni màṣíà. Ìjọ tí kọ̀ọ̀kan bá wá wá sí mo ṣe, ìwá sí mo ṣe yẹn náà, ìjà dùnú mẹ́rẹ̀ẹ̀rin yìí là ń pè ní kádàrà. Tòtò bá ní wọ́n lo kádàrà rẹ nísìn, wá wo bó ṣe bá ìlà ká ìmú. Ṣé ìmọ̀ Ọlọ́run ló ní wọ́n ń lò ní? Ìmọ̀ Ọlọ́run lérí rẹ wọ́n ń lò ó, kò bá làákà ìmú. Èdè gan ọ̀bá làákà ìmú ká tó wá pé ìgbàgbọ́. Olúwa ní má asọ́ba min musibatin, ohunkóhun tó bá ṣe yín, fil ardi, lérí ilẹ̀ yìí, wala fi anfusikum, àti lẹ́mìí ara yín náà, illa fi kitabin, àti kọ́ kalẹ̀, min qabli an nabra'aha, ká tó ní kọ́ wá sí ìmúṣẹ, ká tó execute ẹ̀, àti kọ́. Àwa ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Nǹkan kan kì í bọ́lọ̀ lógìgì. Láfi nítọ̀ bá gba kádàrá gbé, o ti di kèfèrí, torí o ti gbọ́ lọ́n láláì mọ̀ kan nù pé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, innamal amru unufun, ń ṣẹlẹ̀ ń bọ́lọ̀ lógìgì ni kí ha so tá a bá tiẹ̀ fún lágbájá lówó àti ní tí ó da lára ni èyí á kódà àmọ́ abáyé sì mọ̀ ní ká mọ̀ fún lówó ọ̀pọ̀ lọ́n láláì mọ̀ kan nù. Sọ Ọlọ́run kò lè kábàámọ̀, Ọlọ́run kò lè ṣàìmọ̀. Ìní ń jẹ́ kádàrá. Inna dhalika ala Allahi yasir. Láti lè jẹ́ kí gbogbo ń tà àti mọ̀ pé yóò ṣẹlẹ̀ wọ́n mọ̀ wá sí mo ṣe rọrùn fọlọ́. Ó ní likay la ta'saw ala ma fatakum, à ń sọ eléyìí fún yín kẹ́ni tó bá ju nǹkan nù yé máa banújẹ́, yé rò pẹ́gbẹ́ rẹ̀ kan ló kádàrá rẹ̀ mọ́. Ìgbàgbọ́ àwọn oníṣẹ̀ṣe nìyẹn, àwọn ọ̀dà kan mọ́, olódo níwọ̀n lọ́lọ́run tán sì wọ́n rójútu ẹ̀, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹ̀rí tán fọ́n jáde tán takora wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n rójútu ẹ̀, ayé dàrú mọ́ wọn lọ́wọ́, ọ̀run náà ń bọ̀ wá dẹsẹ̀ rú mọ́ wọn lọ́wọ́. Kò gbọ́dọ̀ jọ́dọ̀ àwọn yẹn ló ti mọ mú bó ṣe ṣayé rẹ̀. Wọn á ní àwọn ti lo kádàrá rẹ̀, kolofo ní wò yìí, àbí ìgbà pé Ghana must go kan ní kádàrá rẹ̀ wà. Kò possible kẹ́nìkan lo kádàrá ẹ̀ nìkan. Ìmọ̀ ní jẹ́ kádàrá, kì í ṣe provision tán pé tẹ́ Bournvita àti owó kan ni wọ́n kó sínú Ghana must go pé tó kádàrá rẹ̀ tí ó lò láyé ni. Ìyẹn kọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ìmọ̀ Ọlọ́run ní jẹ́ kádàrá. Inú ìwé tán kọ́ sí gan, ojú ẹ̀dá kan kì í tó. Allahul Mahfuz nù. Ó ní likay la ta'saw ala ma fatakum, à ń sọ eléyìí fún yín kẹ́ ẹ bá mọ́ mọ́ bọ́kàn jẹ́ tẹ́ ẹ bá lé kinní kan tẹ́ ẹ bá kàyí ṣe tí gbogbo ọ̀rọ̀ tèmi wá rí báyìí, ẹ̀yẹ́ wò dáadáa. Ó dà pé ẹ̀gbọ́n mi ti ń dáa fún yìí ní ṣe mí, ó ti lo kádàrá mi, wọ́n lòun ní lóra àwọ̀ mi. Wọ́n ní ẹ̀gbọ́n mi kan, àbábúrò mi kan, àbí ìyáálé mi kan, àbí nǹkan kan tí kálukú ń de ọ̀rọ̀ ara ẹ̀ mọ́ tá a fi mọ́ lọ́hùn. Àtàpẹ́ra wọn láàfáà náà ń dàgbàgbọ́ wá rú torí pé wọ́n fẹ́ sọ tuntun, wọ́n fẹ́ sọ tuntun, wọ́n fẹ́ sọ àtàwọn aláyẹ̀wò aláyẹ̀wò. Nígbà tó o bá ti dẹ́kun à ń lọlé aláyẹ̀wò, máa yẹ nǹkan wò, máa yẹ nǹkan wò, ó ní gbọ́ nǹkan rí láti bẹ̀. Ní tí ọmọ bọ̀kàn rẹ jẹ́ lójoojúmọ́, tí ò ní jọ gbádùn ayé, ò ní gbádùn ọ̀run ni wọ́n máa sọ fún ọ. Ẹnìkan ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ rẹ. Ọlọ́ni lìkẹ́ ilé àtàṣà wàhálà máa fàtàkùn. Gbogbo tó o fẹ́ lóore tí ò tí ì dọ́wọ́ rẹ yẹn pé ò tí ì rọmọ bí, ìyìn fẹ́ kẹ́ ẹ máa banújẹ́ ni ló jẹ́ kí n máa sọ fún yín pé èmi ní ń bẹ ń bẹ́ẹ̀. Ìmọ̀ mi ló ti ṣáájú pé ò ní tí ì bímọ. Ìmọ̀ mi ló ti ṣáájú pé kò ní tí ì rọgbọ fún ọ, kò ní tí ì rọrùn fún ọ. Ìmọ̀ ti ṣáájú àti kọ́ kalẹ̀. Ẹni tó rò pé ń sàṣe ọ̀hún, kódà àwọn ìṣẹ̀dá rẹ̀ níjọ́ tán ti kọ́ dúdú ẹ̀ tiẹ̀ náà àti gbogbo tó rò pé ń ṣe ní sábàbí yẹn náà, akọ tiẹ̀ náà ni. A pé kò sásàsì o, a pé kò sásàsì o, àmọ́ tí ó bá jẹ́, ó ti wà nù kádàrá, ó ti wà nù ìmọ̀ tá a ti mọ̀ ṣáájú, tá a ti kọ́ kalẹ̀, tá a ti yọ̀ǹda fún kó ṣẹlẹ̀. Ìpè wọ́n sàsí ọ níjọba yìí, lágbájá ọmọ lágbájá ní ó pèlú ẹ̀, kódà tí ó fi pèlú ẹ̀ ní a sì yọ̀ǹda kásàsì yìí ó ṣiṣẹ́ lára rẹ̀. Ọba tí ń yọ̀ǹda yẹn ni kò dì mọ́. Ọba tí ń yọ̀ǹda fásàsì kò ṣiṣẹ́ ni kò dì mọ́. Mọ́ lọ wá arọ́ bí gbogbo tó ń wá òun kò lè rọ́ bí. Tó bá ti wà nínú àkọọ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ sí ọ, n kò lè rọ́ nǹkan kan.
Wọn alásàsí yẹn ló gbóná jù palẹ̀mọ́ rẹ lọ. Ṣé wò rá àwọn èèyàn tí wọ́n ń sarọ́ bíi tí wọ́n ń ṣe àgbélépọ̀tá, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe é ṣe é ṣe, wọ́n tún kú ní age of 40, age of 30, kò pẹ́ láyé tó fi kú. Ìmí ìkú age of 50, kò pẹ́ láyé tó fi kú. Ó dẹ̀ sá ìyálà ìyá eré eré tí wọ́n bí ọ̀dà kọ́ sáré ẹ̀ tí kò ti tú ọkọ̀ fúnra rẹ̀ ń sinmi, kó o ti mọ̀ pé náà mo lè Yorùbá gan ni mo lè ṣẹbọ, mo lè ṣoògùn, bá ti wáyé páàrí láàrí. Ọ̀rọ̀ yẹn bá kì í dààmú pé mo lè ṣẹbọ, mo lè ṣoògùn, bó o ti wáyé ń pòórì náà lóòrì. Ẹni pé kádàrá tó lùwà ti mọ̀ kó tó dá sánmà àtilẹ̀ lérí ọ̀rọ̀ rẹ̀ náà ní ọ̀sẹ̀. Ó ní lìkẹ́ látà sáwọn àlàmà fàtàkùn, kó má bàa máa banújẹ́ jù, má fẹ̀sùn kàwọn èèyàn unnecessarily mọ́, mọ́ wá fura sí wọn toró nífẹ̀ẹ́ associate failure ẹ̀ mọ́ra rẹ̀ lẹ́yìn pé mo yàn ọ́ dáa. Àwọn àáfàá tó bá dẹ̀ fẹ́ lù ọ́n jìbìtì tí wọ́n sọ fún ọ ní pé náà àyànmọ́ rẹ dáa o, kádàrá rẹ kún gan ni o, kí lágbájá ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ rẹ̀. Kò ní sọ fún ọ pé kò kún, torí kò wulẹ̀ rí nǹkan kan, àti yìí tí ń kún àti yìí tó jò, kò rí nǹkan kan, kò síbi tí ń kún sí, kò síbi tó jò sí. Ìmọ̀ Ọlọ́run náà ń pè ní kádàrá, wọn kì í bá yẹn lò. Sẹ́nìkan máa lò mọ́ Ọlọ́run ni? Ṣé wọ́n fẹ́ lọ jalè mọ́ yẹn ní ọ̀dọ̀ Ọlọ́run, yóò wá gbà mọ́ Ọlọ́run, yóò máa wá lò, àbí kí ni wọ́n ń pè ní nǹkan lo kádàrá? Kò kọ́kọ́ make sense. Wala tafrahu bima atakum. Ọlọ́run ní à ń sọ eléyìí fẹ́ni tá a ṣàánú náà kó mọ̀ sí bí ọdún òun ló débẹ̀. Ìmọ̀ wa ló ṣáájú, ètò wa ló ṣáájú lérí àkọsílẹ̀ tá a ti kọ, tá a dẹ̀ yọ̀ǹda kọ́ wá sí mọ̀ṣẹ́. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Ọlọ́run ò nífẹ̀ẹ́ ni tí ń bá ń ṣe yànga, tí ń ṣe fáàrí, torí tí ń ṣe fáàrí lé lérí yẹn kì í ṣe nǹkan agbára ẹ̀. Ó tún sọ ń bò mí nínú Suratul Hijr ìpè wa in min shay'in illa indana khaza'inuhu wa ma nunazziluhu illa biqadarin ma'lum. Gbogbo nǹkan pátápátá indana khaza'inuhu, ibi tí wọ́n sọ rẹ̀ sí, ibi tí pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ wà, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Àtòrí àti àtọ́là àdùn láyé, gbogbo tí ọmọ ènìyàn máa fẹ́ lóore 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 ńláńlá ni. Àtọmọ wọn yìí tọrọ ọmọ lọ́dọ̀ èṣù, kò sọmọ lọ́dọ̀ ẹ̀. Ọmọ ó ṣe wà lọ́dọ̀ ẹ̀, ṣé òun máa ṣẹ̀dá ni? Torí ma ashhadtuhum khalqa samawati wal ard, níjọ́ tọ́lọ́run fẹ́ dá sánmà àtilẹ̀, ńbo lèṣù yẹn wà? Èṣù tán náà ń tọrọ ọmọ lọ́dọ̀ rẹ̀, ńbo ló wà? Wala khalqa anfusihim. Kódà níjọ́ tá a fẹ́ ṣẹ̀dá alásàsí, ńbo lálásàsí náà wà fún ẹ? Ńbo lẹ́nìbọ̀dì wà níjọ́ náà? Fama kuntu muttakhidhal mudillina aduda. Ọlọ́run ṣe ìwòyí ní ṣẹ̀ṣẹ̀ máa mú àwọn ẹni àánú, máa mú wọn ní òǹgbálẹ́gbẹ̀ẹ́ pé òun ni mo fa òjò lé lọ́wọ́, ìwọ ni mo ṣètò òjò, wọ́n wà nídìí omi, irin agbágbára arin lé kinní kan lọ́wọ́, agbágbára aná lé Ṣàngó lọ́wọ́. Níwò yìí, ńbo ló wà láńjọ́ tí wọ́n ti ibi tí ò tí ì sóhun tá a ti ń ṣètò náà bọ̀? Ńjọ́ tí mò ń ṣẹ̀dá sánmà àtilẹ̀, ńbo ni gbogbo wọn wà ńjọ́ náà? Ọlọ́run ní gbogbo pẹpẹ ọ̀rọ̀ yọ̀dọ̀ òun ló wà. Wa ma nunazziluhu illa bi qadarin ma'lum. Gbogbo bá a ṣe ń fi wọ́n, bá a ṣe ń sọ wọ́n kalẹ̀ lórí oore ní ilé nítọ́mọ́ yìí, èèyàn tí ó dọ́lọ́là níbẹ̀, qadarin ma'lum, kádàrá ní ń bá dé, ètò ní ń bá dé tá a ti mọ̀ ká tó dá sánmà àtilẹ̀. Ìyẹn ni pé mọ́ ń hold ẹnìkan responsible mọ́ ní pé òun ní bẹ́ńdì ọ̀rọ̀ rẹ̀, òun ní ọjọ́ ọ̀rọ̀ náà lọ, òun ní kinní kan, òun ní kinní kan. Ọlọ́run gẹ́gẹ́ ni kò fọ̀rọ̀ rẹ̀ mọ̀, àti èyí tó dùn ọ́nú bẹ́ẹ̀ àti èyí tí ó dùn mọ́. Ó tún sọ ń bò mí pé nahnu qaddarna baynakumul maut wa ma nahnu bimasbuqina ala an nubaddila amthalakum wa nunshi'akum fima la ta'lamun. Nahnu qaddarna baynakumul maut. Àwa la ní kí nǹkan kan wà kó máa jẹ́ kú, akádàrá rẹ̀ fún yín. Ẹ̀rí kádàrá ni ọ̀rọ̀ kú bá dé. Lágbájá ni kíní kan ní àwọn yìí tó bá ní kí wọ́n mọ̀ sunlé ayé, ènìyàn lè pààyàn o, mọ́jọ́ mọ́ dàrú mọ́ lọ́wọ́. Pípa yàtọ̀ sí kú, torí pípa nìgbìyànjú tọ́mọ ènìyàn sá, agbára tó ṣe àti eré tó sá lérí kó lè kú, pípa nù. Ṣèṣe wá rí yọ̀ǹda pé ó yá kẹ́mi ó jáde lára rẹ̀ gẹ́gẹ́, Ọlọ́run ló ní yọ̀ǹda náà lọ́dọ̀. Àjí òní, oṣó òní, àṣàṣì òní. Pípa ní pé ká ṣe sábàbí tó lè fa kókú, sábàbí yẹn wá lè ṣe déédéé kádàrá, ó lè má ṣe déédéé kádàrá. Má jẹ́ ó dàrú mọ́ lọ́wọ́. So kò sí ti ń jákun lẹ́yìn àwọn ìkúnlẹ̀ ń bì kankan lọ́yàn ní pé ó yàn látòdì ọ̀run níjọ́ tí ń bọ̀ wálé ayé, ẹ̀ wá lọ kúnlẹ̀ àbí àyàn mọ́ àyàn fún ẹ̀. Àwọn ènìyàn ní gbìyànjú ńgbà tó délé ayé, àmọ́ gbìyànjú rẹ̀ ti wà nù mímọ́ Ọlọ́run, ó ti wà nù yọ̀ǹda Ọlọ́run, ó ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run tó ti ṣáájú pé bí ó ṣe yàn án nì tó bá délé ayé.
Ọlọ́mọdé àgbàgbọ́ wa láàmú, wọ́n dàgbàgbọ́ wa rú. Àdánwò tí mo wá dàgbàgbọ́ rú, ọlọ́mọdé bá wa tí ó sọ ní dáláìmọ̀ kan tí yóò kàn máa ṣe wọ́nranwọ́nran ẹ̀sìn, ọlọ́mọdé bá ó tún kù lẹ́yìn tá a mọ̀ mú wa fúnra wa lẹ́kọ̀ọ̀kan nínú àwọn ìgbàgbọ́ tí ò dáa tí ń rìn káàkiri ìgboro, tí ń rìn káàkiri ẹnu gbogbo wa. Tí ìṣòro bá kàn wá, ọkàn wa máa dàrú. Yá, ẹnìkan tiẹ̀ wá sọ fún mi pé kí n má jẹun lágbájá mọ́. Ẹ̀hẹ́n, kí ló dé? Wọ́n ní àlókùn ìgbà tó o bá ń jẹun rẹ̀, àsìkí rẹ̀ ń gbà àsìkí rẹ̀ nù, má gbowó lọ́wọ́ rẹ̀ mọ́ o. Àìmọye èèyàn ló fi bí parẹ́, àìmọye èèyàn ló fi bí parẹ́. Aláìní tálíkà tí ò rí jẹ, tí ò rí mu, ẹ tún fẹ́ fún un jẹ, ó tún kọ̀ sí yín lọ́wọ́. Ó ní kẹ́ ẹ má bàa lo kádàrá òun, ẹ fẹ́ lo kádàrá òun ni. Ṣe rí ìgbàgbọ́ doctrine rẹ̀ bí ṣe ń fi bí pa? Ṣe rí ìgbàgbọ́ tí ọ̀gbádùn tó dì mọ́kàn bí ṣe ń fara ní? Ọlọ́run má ṣe àtún wa ṣe, Ọlọ́run má ṣe àtún wa ṣe. Ẹni ní jimá ìjà ṣàṣàlátù tó pọ̀ fún Anabi sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.